Ikú pẹ̀yìn dà lẹ́yìn mi. Ọ̀wọ́n rin ṣòro gbé o, ìsìnkú pẹ̀yìn dà lẹ́yìn mi. Ọládìméjì Ọbágúnlù àgbáyé, èèyàn mi pàtàkì, ìsìnkú pẹ̀yìn dà lẹ́yìn mi. Ọ̀wọ́n rin ṣòro gbé o, ìsìnkú pẹ̀yìn dà lẹ́yìn mi. Ọ̀wọ́n rin ṣòro gbé o, ikú òjijì pẹ̀yìn dà lẹ́yìn mi. Ọ̀wọ́n rin ṣòro gbé o, àìsàn pẹ̀yìn dà lẹ́yìn mi. Ọ̀wọ́n rin ṣòro gbé o, DSS pẹ̀yìn dà lẹ́yìn mi. Ọ̀wọ́n rin ṣòro gbé o, Nàìjíríà mi pẹ̀yìn dà lẹ́yìn mi. Ọ̀wọ́n rin ṣòro gbé o, Nàìjíríà pẹ̀yìn dà lẹ́yìn mi. Láì fi àkókò ṣòfò, ẹ jẹ́ máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ wà pẹ̀lú wa. Anthem ló máa ṣíwájú. Ẹ bẹ̀rẹ̀ sí ní pín, ẹ bẹ̀rẹ̀ sí ní pín, ẹ bẹ̀rẹ̀ sí ní pín, ẹ máa share. Anthem wa ni ẹ jẹ́ n dúró ká pọ́nlé.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa, fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Tó ń padà bọ̀, ń padà bọ̀. Ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ nílé lóko lẹ́yìn odi, níbikíbi tí ẹ ti ń gbọ́ wa. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí, ojú mi rè é, wò dáadáa. Mo kí yín o, ẹ̀yin olólùfẹ́ mi pátápátá. Kúnmí Ìṣọ̀lá, mo kí yín o. Bọ́láńlé Adéretí, mo kí yín pé ẹ káàbọ̀ o sórí ètò wa tòní èyí o. Mo kí Abíọ́lá Fátúgà, mo kí yín. Olúṣẹ́gun Tóyíà, mo kí yín. Pamílẹ́rìn Làwọn, mo kí yín. Chris Òṣùndẹ̀kọ, mo kí yín. Mo kí Fọlájìmí Vincent Sunday, ìbànújẹ́ ayé ò ní wọlé yín o. Mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Ọlábísí Sànúsí, mo mà kí yín kẹ́. Mo kí Fẹ́mi Túndé Ọládìméjì Ọbágúnlù, èèyàn mi pàtàkì. Rasheed Zabili, mo kí gbogbo yín o. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí i. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé tí ò bá nídìí obìnrin èjẹ́kúmólú, èmi ò ní jáde wá sọ̀rọ̀ tí mi ò bá ní nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Mo ti sọ pé ó ṣeé ṣe. Margaret, mo kí yín o. Bullet Akérèlé, mo kí yín pé ẹ káàbọ̀. Ẹ wojú mi dáadáa torí a fẹ́ bára wa sùn títọ́ ọ̀rọ̀. Bàbá Ògúndé kọrin kan, mo wá orin yẹn tì ní bá play ẹ̀ fún yín níbi táwọn yẹn fàyè rọ̀yàn lọ́rùn dé. Àwọn kan sọ pé, "Ah, Ọmọlúkà ò tiẹ̀ play orin Christian kankan ìgbà wo?" Kì í ṣe pé kò wù mí kí n play ẹ̀ bọ̀. Bẹ́ẹ̀ dé YouTube tẹ́ fẹ́ download orin Christian, wọ́n á gbé owó lé ní, tó jẹ́ pé tó o bá fowó tó bá lò nínú CD ẹ, nínú program ẹ, ìwọ mistake lọ sí YouTube, wá discover pé wọ́n ti claim gbogbo ohun tó yẹ kó claim. So bó ṣe jẹ́ nìyẹn. But eléyìí ọ̀fẹ́ là ń rí lò ẹ̀ á dẹ̀ lò ó dẹ̀. Moreover, ó tún ṣí wa létí inú pé àṣà wa, ìṣe wa, ìṣẹ̀ṣe wa kò yẹ ká tánù ẹ̀. So ẹni tí mò ń kọ́ ìyẹn ò sọ pé mo jẹ́ léegun, kò sọ pé mo jẹ́ olórìṣà, kò sọ pé mo jẹ́ aláṣẹ oníṣẹ̀ṣe rárá o. Ó wù mí, orin yẹn ó mú mi, mo dẹ̀ ń gbádùn ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi náà lẹ́ ń gbà. Ẹ wo, ìyẹn kọ́ la tiẹ̀ fẹ́ sọ jàre. Mo like Ògúndé gidi gan. Ẹ ti tù sí mi. Ọládìméjì Ọbágúnlù, Orin bàbá lẹ, orin bàbá tí bàbá Ògúndé kọ tí mò ń sọ yẹn, tí báwo ni ó ṣe sọ, ó ní yóò lẹ́yìn o, ọ̀rọ̀ yìí yóò lẹ́yìn o, yóò lẹ́yìn o, ọ̀rọ̀ yóò lẹ́yìn o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mi ò rìn eléyìí tó kù. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó máa lẹ́yìn o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ pín ètò yìí. Ẹ̀yin tí ẹ̀ ń wò wá láti inú YouTube, please share this message. May God be with you all, and don't forget to subscribe. Tẹ́ ẹ bá tí ì bá wa subscribe sí, ẹ bá wa fọwọ́ sí kíákíá kẹ́ subscribe ẹ̀. And don't forget our new channel níbi tá a ti ń kọ́ àwọn èèyàn nípa oúnjẹ ilẹ̀ wa, kì í ṣe àwọn foreign food tó ń kó wá láti òkè ọya. Ibẹ̀ láti fẹ́ máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ proper fún wọn. That is Deli Africa. Ẹ mo ti ń rọ́wọ́ yín níbẹ̀. Ẹ tètè bá mi lọ bẹ̀, kẹ́ bá mi subscribe. Ẹ̀yin tẹ́ ti subscribe síbí sí Ọmọlúkà Great TV, tẹ́ ẹ bá ti subscribe sí Deli Africa, ẹ tí ì ṣiṣẹ́ fún wa tó. Ẹ mo dọ̀ ẹ dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ túnbọ̀ lọ ṣe fún wa kẹ́ fi ràn wá lọ́wọ́. A gbọ́dọ̀ mú méjèèjì papọ̀. Eléyìí agitation ni, ìyẹn ó wà fún àṣà àti ìṣe wa. Ẹ bá mi subscribe síbẹ̀. Deli Africa, òun ni ìtumọ̀ ẹ̀, nípa àwọn jíjẹ mímu tó jọmọ́ tilẹ̀ Yorùbá òun ló wà fún. Ẹ lọ bẹ̀ kẹ́ subscribe Deli Africa. Ẹ search fún ní YouTube, ẹ rí, ẹ dẹ̀ subscribe síbẹ̀, kò ní bàjẹ́ fún yín. Deli Africa, Deli Africa, òun ni o. Ẹ ṣé, mo dúpẹ́. N tí mo bá wálé ní nǹkan méjì ni. Ẹ dẹ̀ mọ̀ pé kí àdèmí máa ń sọjú abẹ ní kò tí mo dẹ̀ máa ń kúrò ńbẹ̀. Ọ̀rọ̀ tí mo sọ pé ó máa lẹ́yìn, ó wà fún ẹ̀yin ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá o, tí ẹ fi ojú tí ẹ fi ń bá wa ń ṣe, ṣùgbọ́n tí inú yín tó jìnnà sí wa. Ẹ mọra yín o, èmi ò ní dárúkọ. Ẹ̀yin tí ẹ̀ ń parọ́ pé ojúlówó ọmọ Yorùbá ni wá, akíkanjú ọmọ Yorùbá ni wá, ìjà Yorùbá là ń jà, ẹ mọra yín o. Yóò lẹ́yìn, torí pé kí ni? Ńgbà bá bẹ̀rẹ̀ sí ní pe àwọn alálẹ̀, tá bẹ̀rẹ̀ sí ní pa àwọn tó nílẹ̀, don't be surprised pé wọ́n ó máa wà lára àwọn tí àwọn alálẹ̀ máa pa o. Tán bá dẹ̀ bẹ̀rẹ̀ ìjà, wọn ò ní pa ìwọ nìkan, wọ́n á pa ẹ́ tìrantìran ni. Ọmọ ẹ̀ á kú, ìyàwó ẹ̀ á kú, kódà tó bá lẹ́gbọ̀n á kú, á jẹ́ ń bẹ̀, àfi tí ẹ̀gbọ́n ẹ̀ tó bá mọ̀ wọn ara ẹ̀. Ẹ ṣí ẹ kíní, ẹ jẹ́ kí n máa rí love yẹn, ẹ jẹ́ kí love yẹn kó máa lọ, ẹ jẹ́ kó máa lọ sódà kò ní sáyè fún àti flag. Wọ́n ti ń dọ́gbọ́n àti flag. Èmi ò dẹ̀ ń kàn mí o. Ẹ bá flag dọ̀la, bójú èèyàn méjì ló gbọ́ ètò wa, àwọn tó máa gbọ́ á gbọ́. Ọmọlúkà àti ìgbúru ẹ̀ máa tún fi ránṣẹ́ sí wọn, wọ́n á tún gbọ́. Ẹ ṣí, ẹ jẹ́ kó lọ. Ẹ̀yin ọ̀dàlẹ̀, ẹ̀yin ẹni bí, ẹ̀yin eléṣù, ẹ̀yin ọlọ̀tẹ̀, ẹ̀yin ìkòkò tẹ́ ẹ daṣọ àgùntàn bóra, tí àwa ò bá mọ̀ yín, Ọlọ́run mọ̀ yín o. Àwa ò ṣetán láti dárúkọ ẹnikẹ́ni bọ̀ tẹ́ mọ́ra yín, kẹ́ yẹra yín wò. Ebi máa ń sọ, kì í ṣe dandan kó wá síta wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. If you are looking for another way tó fi lè raise owó fúnra ẹ tàbí tó fi lè make ara ẹ, kó fi lè fúnra ẹ ní fame, àkàìmọye tó lè ṣe. Má gbé ọ̀rọ̀ Yorùbá mọ́. Tó bá mọ̀ pé kò yọ ọlọ́pàá ẹ láti ṣiṣẹ́ fún Yorùbá, má gbé mọ́ ọ̀rọ̀ ẹ kó wá fi parọ́, kó wá máa jáde sórí afẹ́fẹ́ kó máa parọ́ pé òun ṣe ti Yorùbá, so that tó bá délẹ̀ tán, wọ́n á lè pè ẹ́ fún negotiation pé máa bọ̀ kájọ sọ̀rọ̀. Wàá wá fi Yorùbá, wàá fi wá gbowó, wàá fi wá play game. Èmi ò dárúkọ o, ṣùgbọ́n o mọ̀ra ẹ. Tó bá ti jẹ́ wípé o dúró sí ipò pé kó bàjẹ́, kó bàjẹ́, tó dẹ̀ ń parọ́ lójú ayé wípé tí Yorùbá ló ń ṣe, tí Odùduwà ló ń ṣe, àwọn alálẹ̀ ló máa nù ẹ́ lẹ́gbàá o. Ó kù fẹ́rẹ́fẹ́. Olódùmarè ọba tí ń jẹ́ Jehovah ló máa nù ẹ́ nígi o. Ó kù fẹ́rẹ́fẹ́. Á better kẹ́ ẹ tètè ṣe àtúnṣe, á better kẹ́ ẹ tètè ronú yín pìwàdà kó tó di pa àkókò lọ, torí gbogbo àwọn ọmọ bá fẹ́ tẹ́ bá máa fi gbọ́ agogo yẹn, tó bá máa fi dún, nínú ọmọ mẹ́ta tó bí, méjì ti lè fò sánlẹ̀ kó kú nínú wọn. Méjì ti lè fò sánlẹ̀ nínú wọn kó lọ. So by then kò ní sí solution mọ́. Á better kẹ́ ẹ jáwọ́. Tó o bá fẹ́ ṣe ọ̀ṣáká, ẹ ṣe ọ̀ṣáká. Tó o bá fẹ́ ṣe òṣoko, ẹ ṣe òṣoko. Mo sọ̀rọ̀ dọ́dọ̀ mọ̀rin lánàá, àwọn èèyàn ń pè mí, wọ́n ní kò dẹ̀ bá wa jà mọ́. Tí ò bá bá wa jà, ẹ jẹ́ kó pẹnu ẹ̀ mọ́ títí láéláé.
Or kó agitate fún Yorùbá Nation. A sọ pé kó praise olóyè Ìgbòho. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, tó lóye ṣe ló dùn mọ́ èmi nínú tí mo fi ń praise ẹ̀. Èmi ò torí olóyè wá ṣiṣẹ́ Yorùbá Nation. Èmi ṣe torí pé mo ro àròjinlẹ̀ pé ó yẹ kí Yorùbá dá dúró, ó yẹ kí ìyà kó bọ́, kó yẹ ká bọ́ nínú ìyà, ó yẹ ká bọ́ nínú ìgbèkùn, ká bọ́ nínú ìyà tá a wà. Ìyẹn lèmi rò láròjinlẹ̀ tẹ́mi fi ń ṣe. Ṣùgbọ́n ìgbésẹ̀ tí olóyè Sunday Ìgbòho gbé, ó dùn mọ́ mi nínú, ó mú orí mi wú, torí wípé kí dẹ̀ ni ó sọ ihun tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tí ìyà ń jẹ tí wọn ò lè sọ, ó sọ jáde, ó gbẹnusọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá. So therefore, I love him and I stand firm with him. Mo dúró pẹ̀lú ẹ̀ gbọ̀ngbọ̀n. Ṣùgbọ́n èmi sọ nínú ọ̀rọ̀ tí mo sọ lánàá pé tó bá jẹ́ ní ló sọ pé òun ò ṣe ti Yorùbá mọ́, mo fi títóbi Ọlọ́run ṣẹlẹ́rìí, mo ń continue nínú ìrìn àjò mi and nothing will stop me. Yorùbá Nation is bigger than anybody. Ọ̀rọ̀ Yorùbá ó tóbi ju ẹnikẹ́ni lọ. So Maureen tèmi sọ̀rọ̀ nípa ẹ̀ lánàá, mo kàn dárúkọ ẹ̀ ni. Tó bá mọ̀ yìí pé lóòótọ́ òun ò tako Yorùbá Nation, ẹ jẹ́ kó gbé ẹnu kúrò lọ́rọ̀ Sunday Ìgbòho, kó gbẹ́nu kúrò lọ́rọ̀ Kóìkí, kó fèsì Yorùbá Nation tó fẹ́ fèsì, kó máa sọ. Ó dẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ in favour of bá a ṣe máa bọ́. Tó bá ní àṣìṣe tó rí pé ẹnikẹ́ni wá ń ṣe, ẹ jẹ́ kó bó ṣe wà yẹn, kò lè sọ pé òun ò ní bóun ṣe lè contact kankan nínú wa. He has it. If someone is making a mistake tó dẹ̀ fi pé ó yẹ kó correct ẹ̀, ẹ pé to order, not for you to come on public and disgrace all the agitators, all the medias. Ipò lè ní àwa medias or whatever you want to call it. Èmi kọ́ ló pè bẹ́ẹ̀ ní tèmi, èmi ò tiẹ̀ kí ẹ̀, but èmi ń jẹ́ kó understand yìí pé a lè ṣe ká má ṣẹra wa, ṣùgbọ́n o ò gbọ́dọ̀ wá fẹ̀dí wa kó tú wa láṣọ sí ìhòhò ní gbangba. Èèyàn ò lè tara ilé ẹ̀ lọ́pọ̀ kórìíra lọ́wọ́n. It's not possible. If you are for Yorùbá Nation, you must agree and accept ipe Yorùbá Nation tóbi ju ẹnikẹ́ni lọ. Is bigger. Yorùbá Nation is bigger than Professor Banji Akintoye, is bigger than Obasanjo, is bigger than Tinubu, is bigger than Igboho, is bigger than Ààrẹ Ọ̀nà Kakanfò, is bigger than whoever, anybody. Kò sí. We are talking of a nation, not a single man. A sọ̀rọ̀ èèyàn kan, à ń sọ̀rọ̀ orílẹ̀-èdè ni. Ẹ pín kẹ́dẹ̀ máa like, ẹ máa love ẹ, kó máa lọ bẹ́ẹ̀. So ìwọ tó mọ̀ yìí pé o ò ṣe tiwa, tó dẹ̀ ń parọ́ yìí pé tiwa ló ń ṣe, ẹ mọ̀ra yín, ẹ tètè jáwọ́ kí ìbínú Ọlọ́run tó dé. Orin yẹn sọ o wípé tẹ́ ẹ bá jáwọ́ nínú ibi tẹ́ ẹ ń ṣe, wàhálà ń bọ̀. Kó tó di pé àkókò lọ, orin yẹn ní kílẹ̀ tó ṣú, ilẹ̀kùn náà lè ṣí ẹ, ó lè tì í. Gbànà ọ̀gá bá mọ̀ ó ṣe ó ṣe ó ṣe ó ṣe kó ṣàyè mọ́ ó ṣe ẹwà ògo rẹ̀ ń pè ọ́ pé máa bọ̀. Ohun yẹn ń ké tantan sí ẹ̀ ń sìn. Kò sọ pé dandan kó wá ṣe. Ìyẹn ò sọ pé tá a bá gba Yorùbá Nation kó má ṣoríire ńbẹ̀. Wàá ṣoríire. As a matter of fact, wàá make ẹ̀, wàá tún dá nǹkan rere sí, ọkàn á balẹ̀. Peace tó ò ní nínú Nàìjíríà tá a wà yìí, wàá ní nínú Yorùbá Nation tá a fẹ́ ṣe. But tó bá ti lọ involve bẹ́ẹ̀, ẹgbà ń bọ̀ o. Kò tí ó bá ti di pé lẹ̀kùn yẹn ti gbọ́n, kò ní ṣàtúnṣe fún ẹ mọ́ o, torí wàá gbẹ́gbà yẹn. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní flash wá díẹ̀díẹ̀, but ẹ má worry, I will still máa sọ ohun tí mo fẹ́ sọ. So ìyẹn jẹ́ eléyìí tí mo mú wálé ni. Mo máa pe mọ́mí wa kan sí torí wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀. Ẹ̀yin, mo sọ̀rọ̀ nínú àwọn program kan tí mo ṣe láti ọ̀sẹ̀ yìí, ó dà pé early this week ni mo ṣètò yẹn. Mo dẹ̀ sọ nínú program yẹn wípé ẹ̀yin tẹ́ wà ní UK, tẹ́ wà ní US, ẹ lọ sọ́dọ̀ prime minister yín. Ẹ̀yin ti US, ẹ lọ sọ́dọ̀ president yín ní White House, ẹ takú tì í, ẹ takú sí lọ́rùn. Ó dà pé àwọn UK ti wá gbé ìgbésẹ̀ yẹn. So wọ́n wá bá mi sọ̀rọ̀ yìí pé à n tó máa sọ, àwa mà tiẹ̀ ti ń ṣe é, a ti takú sí ẹnu ọ̀nà prime minister UK. Wọ́n dárúkọ ilé òun. Ah, mo gbàgbé orúkọ tán pé ilé yẹn, kíní kan street àbí kíní kan house. Let me call that woman by the grace of God. Ẹ gbọ́ lẹ́nu ẹ̀ direct.
So that kó lè ṣe àlàyé. Èmi ń rọ̀ yín ní gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ wà ní United Kingdom, wherever you are, you must join this now, because wọ́n níbi tí prime minister wà gangan gan, ibẹ̀ ni ọ̀rọ̀ ọ̀hún ti ń jẹyọ. Ah, ṣé fóònù yìí ti kú ni? Ó lágbára o. Ah, network mi ò dáa rárá rárá. Bó Betty Ọ̀nlárẹ̀wájú, mo kí yín o, ẹ mà ṣe o. Adéwálé Funny Mouth, ẹ ṣe. Adé, adé, adé mi o, ìwọ adé o, adé o, adé o, adé o, wàá gba yìí adé. Kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ jàre, àfa ìdùn ọbẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń pariwo pé kíní ní tèmi ń sọ ni wípé tó o bá fẹ́ ṣe ọ̀ṣáká, dúró ṣe ọ̀ṣáká. Tó o bá fẹ́ ṣe òṣoko, dúró kó o ṣe òṣoko. Fọlájìmí Vincent, that is good. 10 Downing Street. Go, God will bless you. Thank you, my brother, my lovely brother. Hey, mummy mi. Ṣètò. Yes, ma. Bá ṣe tán, máa dọ́dọ̀ yín. Yes, ma. So Downing Street, number 10 Downing Street. That is where the prime minister lives. That is what I was told. I'm trying to call àwọn mummy wa tí wọ́n wà ní church. Mo ń gbìyànjú láti pè wọ́n. Ẹ mọ̀ pé network location 419 kì í dáa. Bó bá dáa láàárọ̀, kì í dáa lọ́sàn-án. Bó dáa lọ́sàn-án, kò ní dáa lálẹ́. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ máa ń gbádùn o. Kí ló kàn yín pẹ̀lú pé network kan ò dáa? Kí ló kàn yín pẹ̀lú pé ẹ fẹ́ subscribe lóṣù yìí nìkan, kóṣù yìí tún níwọ̀nba tóṣù yìí dé sí i? Mo ti lo data almost 25,000 ló ti lọ. Kí ló kàn yín? Ẹ bá ti sanwó yín lẹ́ẹ̀kan lọ, ẹnu kẹ́ máa lò lọ ní yùn. Ẹ mọ̀ gbádùn tẹ́ ẹ̀ ń gbá. Oh my goodness, Nàìjíríà don pàfúkà. Nàìjíríà ti fọ́ tipẹ́tipẹ́. And let me tell you, my people, a ní jẹ́ kó sún wa, kò dẹ̀ ní rẹ̀ wá lórí awareness tá à ń ṣe. Èmi ò tí ì sinmi o, mo fẹ́ continue. Ẹ̀yin tẹ́ ń tẹ́rẹ́ dẹ́dì ńlẹ̀ mọ́ o, ẹ máa bá mi fi love sí kẹ́ ẹ fi ṣẹ́gun wọn. Ẹ fi rere pupa love yẹn, ẹ fi love yẹn, ẹ fi ṣẹ́gun àwọn tó tẹ̀tẹ̀kútẹ̀ yẹn. Free WiFi. Oh, Bọ́lájí Ajíbọ̀rìṣà, oh my goodness. Ẹ o, ẹ fi pupa yẹn fi ṣẹ́gun ẹ̀. Ó tiẹ̀ ti ń ṣẹ́gun ẹ̀. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ẹ tí ì mọ kinní kankan. Ṣe rí awareness wa tẹ́mi ń ṣe, tẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ yìí fi mọ̀ ẹ́, mi ò sinmi o. I am still on it and I will continue to take this agitation to many villages, many towns, many cities. I am here for you until we achieve our aim. Let the DSS tán fẹ́ arrest, ẹ jẹ́ kán máa bọ̀, wọ́n á bá wa ń bẹ̀. Jẹ́ káwọn tó mọ̀yàn mú, ẹ jẹ́ kán máa bọ̀ wá mú wa. Àwa gan ṣe tán fún wọn, kán máa bọ̀ wá kó wa. Wọ́n á rí wa kó dáadáa. Kò kú sí nǹkan tí mo mọ̀, kò sí tí mo jẹ, kò sí tí mo ní mẹ́mọ̀ yu Jésù jẹ́rí mo yá mọ́ jẹ́rí mo jáde ntẹ́mi mọ̀ nìyẹn. Kí n dẹ̀ forí balẹ̀ fún Ọlọ́run mi tó dá mi, ọba tó ń jẹ́ Jehovah yẹn, ọba tí ń jẹ́ èmi ni nínú èmi ni, ọba tí ń jẹ́ Olódùmarè tí Yorùbá gbàgbọ́ nínú ẹ̀ tó ń jẹ́ Olódùmarè. So I don't know what is happening with this network this time around. Network yẹn dẹ̀ ń ṣe látẹ̀kàn, ó ṣe wá jẹ́ ìsìn tí mo wá fẹ́ pè ní network wa ń ṣorí kórí ìrírú eléyìí rí o.
So bó ṣe jẹ́ nìyẹn, ẹ̀yin èèyàn mi, àwa ò ní dúró. Ẹ̀yin náà, gbogbo bẹ́ẹ̀ ṣe ń tì wá lẹ́yìn, ẹ túbọ̀ máa tì wá lẹ́yìn. Ẹ mọ̀ rí ni mo fi hàn yín. We will continue to let our people know that the correct and the best solution to what is happening in Nigeria today is for Yoruba nation to be on their own. For a máa máa sọ fáwọn èèyàn ni a lè rò pé kò ní sí referendum, kí referendum wáyé. You know the difference between referendum and election, all the similarities tó wà láàárín méjèèjì. So ẹ dẹ̀ mọ àwọn tó kó wa nígbèkùn bí ẹ mọ̀ pé kò sára tán ò lè fowó dá, wọ́n lè dá àrà kankan bó ṣe wù wọ́n. So therefore, àwa máa máa continue láti enlighten àwọn èèyàn wa, láti sọ fún wọn pé ọ̀nà solution síyà tó ń jẹ wá ni wípé o ká dúró láyé ara wa. Á dẹ̀ máa jẹ́ kán mọ̀. Ìwé, a máa tẹ ìwé kan síta láìpẹ́.
Gbogbo àwọn ọrọ̀, gbogbo àwọn àlùmọ́nì, gbogbo nǹkan tó tọ́ sí, tó jẹ́ àwọn ẹ̀bùn kàǹkàkàǹkà tọ́lọ́run fi jogún fún wa nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ la máa máa tẹ̀ jáde. Gbogbo àwọn ipò ńláńlá ńlá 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 tó wà nílẹ̀ Yorùbá tó jẹ́ pé wọ́n lọ kó Fúlàní wá pé kó wá ṣe olórí sí, gbogbo ẹ̀ la máa tẹ̀ sínú ìwé yẹn tá a máa fún àwọn bàbá wọn yẹn. Bàbá, ẹ gbà, ẹ máa kà á. Màmá, ẹ gbà, ẹ kà á. Àwọn tó ti ṣiṣẹ́ for 35 years. Mo bá bàbá kan pàdé, bàbá yẹn lọ ra half plot. Ẹ bèrè lọ́wọ́ mi, that man was a pensioner. Ó ti ṣiṣẹ́ for 35 good years. Ó retire tó ń ṣẹ̀ wá rí ó ní change tó ń rí, ó wá lọ fi ra half plot. Half plot, ẹ jọ, half plot ní Nàìjíríà, kò tí ì rówó ṣe foundation o, ó kàn ṣe ra plot yẹn ni o. Ní bàbá wa pè mí pé kí n jọ pé òun nídìí lọ́ọ̀yà tó lè bá òun ṣe ìwé pé òun ṣe ra lẹ̀. Ah, bàbá, ilẹ̀ wo lẹ́ra ikẹ́? Mo bá débẹ̀, kí lélẹ́ ikẹ́ ló bá ohun tóun lágbára láti rà ní half plot, a pensioner. Ìyà tó ń jẹ́ á fún yín níwèé yẹn ká, ìgbà yẹn lẹ máa mọ̀ pé ẹ ti sọ nǹkan nù. Ẹ wo, mi ò fẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ yìí rárá rárá rárá. Message tí mo mú wá, mo ti sọ fún yín. Ẹ̀yin tẹ́ wà ní United Kingdom káàkiri, ẹ lọ pàdé ní 10 Downing Street lọ́dọ̀ Prime Minister. Ibẹ̀ náà ní àwọn ọmọ Ìgbò wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin ọmọ Yorùbá náà máa lọ bẹ̀, kẹjẹ kó ní kálukú wa ká pàdé ń bẹ̀. Èmi ò ní lè fo tó, ṣùgbọ́n bá ra àwọn màmá mi, àwọn ìyá mi, òṣòro mọ̀nìngà, atapájẹ, atẹsẹ̀jẹ, èsì abiru jìlọ̀jìlọ̀, ẹ̀yin ìyá mi ajíjẹran tí ò léegun, tẹ bá lórí ọ̀fẹ́, ẹ lè gbé mi fò lọ sí London, máa lọ, máa join wọn níbẹ̀. I will talk. If I see the Prime Minister, I will talk to him. I am bold enough to do that. Ẹ mọ̀, máa sọ fún, this is what is going on in Nigeria, and you forcefully amalgamate the northern and the southern together without our consent. Now we are tired of it. It's more than 100 years. Every contract is 100 years, and this is more than 100 years. So we want to go. They are killing our people. They are destroying our properties. They are, in fact, máa sọ fún categorically, àgbọ̀ ẹ mọ̀ mí àbíyá. So ìgbé káfíńkà tiẹ̀ fìyẹn lẹ̀ jàre láti pa. Ah, mi mà rí màmá ìpè báyìí, ó mà dẹ̀ dùn mí gan ni o. Bàbá dẹ̀ rí wọn pé kò sí wàhálà. Ẹ̀yin tí a ti ṣàlàyé ọ̀rọ̀ fún, ẹ ti gbọ́n sìn, ẹ bá wa lọ sí Downing Street ní number 10 níbi tí Prime Minister wà. Ẹ lọ bẹ̀, ẹ join àwọn wọn làwọn ọmọ Ìgbò wà ń bẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ti wà ń bẹ̀ náà, ẹ dúró dà àwọn tó ń bọ̀, wọ́n máa wá join yín. Ẹ jọ pariwo sétí Prime Minister until tó bá jáde síta kó béèrè ní tẹ́ fẹ́ kẹ́ ẹ sọ fún. Number one, ó gbọ́dọ̀ release gbogbo àwọn tó kó nílé olóyè Ìgbòho. Ó gbọ́dọ̀ release gbogbo wọn. Ara wọn kan tẹ́ máa demand fún nìyẹn. Number two, ẹ demand fún referendum, either we still want to stay in Nigeria or not. Bó ti jẹ́ pé àwọn kọ́ ló fẹ́ wá ṣe, but they has priority. Wọ́n ní agbára wà lọ́wọ́ wọn. The power, the authority is there. Let them know pé we are set, we are ready to go, we want to leave. Ẹ jẹ́ kó yé, ẹ sọ fún pé a dẹ̀ fẹ́ wàhálà, so we demand for referendum. Ẹ jẹ́ kó yé. So ara àwọn kan tẹ́ máa request fún níbẹ̀ nìyẹn. Àwọn ọmọ wa tó wà ní custody àwọn ọlọ́pàá l'Ékòó, ẹ bá ẹ sọ gbogbo ẹ̀, they must release them systematically. We are not an independent nation in Nigeria. We are under the British, and the British handed over us to Fulanis. Àwọn British náà hand over wa lé Fúlàní lọ́wọ́. Àdẹ̀mọ́ bó ṣe lọ kó yé wa. So mi ní sọ́jú yẹn lọ, kò sáàyè fún call ní tí mo wá sọ náà lẹ ti gbọ́ yẹn. Nǹkan méjì ni mo sọ. Number one, ẹ̀yin alábòsí, ẹ̀yin ọlọ̀tẹ̀, ẹ̀yin ẹni bí, ẹ̀yin ìkà, ẹ̀yin ewúrẹ́, ẹ̀yin òrúkọ tẹ́ ẹ daṣọ àgùntàn bora, ẹ̀yin ìkòkò tẹ́ ẹ daṣọ àgùntàn bora, ẹ mọ́ra yín o. Tẹ́ ẹ ń parọ́ pé ẹ fẹ́ràn Yorùbá nation, tẹ́ ẹ ń parọ́ pé ẹ like Yorùbá, ẹ ń ṣètò Odùduwà, tó dẹ̀ jẹ́ pé rọ́lẹ̀ ń pa. Ẹ̀yin lẹ̀ ń gbẹ̀yìn bẹbọ jẹ́, ẹ̀yin lẹ̀ lọ́ ń tà wá lábẹ́. Ẹ mọ́ra yín. Tẹ́ ẹ bá ti jáwọ́, àwọn ogun ọ̀run á nà yín lẹ́gba o. Ẹ jẹ́ kòbókò, ọmọ yín á kú, ìyàwó yín á kú, ẹ̀gbọ́n yín á jẹ́ ńbẹ̀ náà, àbúrò yín náà á tọ́lá. Àfi tẹ́ ẹ bá jáwọ́ ni o, kó tó di pé ó kọjá, ó kọjá ní tágbára yín gbé. It's better you withdraw. It's not by force you talk. It's not a must.
If you want to make yourself, you want to be fame, you want to be famous, you can do it another way. It's not a must that ó jẹ́ ọ̀rọ̀ Odùduwà ló fẹ́ wá fi gba òkìkí, ló fẹ́ wá fi gboríyìn. Tó bá try ẹ̀, ó tọra ẹ̀jẹ̀ ni o, wá tẹ́ sí ni o. Àbùkù ló máa ti bẹ̀ jáde. Àwọn alálẹ̀ máa nu ẹlẹ́gbàá o. Kó lọ jáwọ́, ẹ lọ jáwọ́, ẹ lọ jáwọ́. So ẹ̀yin ọlọ̀tẹ̀ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn o. Èyí tó ṣèkejì ní ti ẹ̀yin tẹ́ wà ní UK tẹ́ ti gbégbèsè, inú mi dùn sí yín, kò ní bàjẹ́ fún ẹ. Kéré oko délé o. Ilé tẹ̀dẹ̀ fẹ́ kó wá, ilẹ̀ Yorùbá ní, kì í ṣe Nàìjíríà. Kò sérè oko kankan Nàìjíríà. Bẹ́ẹ̀ bá kéré oko yín ní àtàbúrọ̀dù wá sí Nàìjíríà, ara mọ́ Nàìjíríà ni. Fàtìlẹ́gbọ́n yẹn kì í ṣe pé àwọn kan ṣe irú ẹ̀, wọ́n kú sí ni, wọ́n kidnap wọn, á tún pa wọ́n. So kì í ṣe pé mo fi ṣẹ́ pè fún yín bọ̀. Ńgbà bá gba Yorùbá nation wa tán, tí gbogbo ẹ ti bẹ̀rẹ̀ sí ní dùn, tálàáfíà jọba, ẹ lè wálé kẹ́ wá invest the way you want. Within the period of 5 years, kí Yorùbá ti wọ top 10 lágbàáyé. You think it's not possible? It is possible. Technology ni, determination ni. It is possible. God will bless you. Ẹ má jẹ́ ká rí jù báyìí lọ. Ojú òní tì wá o, ọ̀tá òdẹ̀ ní yọ̀ wá lágbára Ọlọ́run. Àwa la máa rẹ́yìn òdì, àwa la máa borí ọ̀tá, àwa la máa borí ẹni bí, àwa la máa borí àwọn tó ń lé wa tó láàní délẹ̀ lérí. Àwa la borí wọn lágbára Ọlọ́run. Ẹ Ọlọ́run àtúbọ̀ máa fagbára kún agbára fún yín, á máa fagbára kún agbára fún wa. Ẹ má fi wálẹ̀. Mo ti sọ fún yín o, a ní dáwọ́ dúró lórí awareness wa. We will continue. Ẹ àwọn tó ń lérí pé wọ́n fẹ́ mú wa, tán fẹ́ mú yàn, tán ń pa àwọn èèyàn wa, ẹ jẹ́ ká máa pè wọ́n. Mélòó náà fẹ́ kó gan? Wọ́n á kó wa sún wọn. Àwọn leader tí ò dẹ̀ ready àti sọ̀rọ̀, ẹ má dá sí wọn mọ́. Ẹ fẹ́ rí pé mi ò dá sọ̀rọ̀ leader, mi ò dá sọ̀rọ̀ leader. So ńgbà bá kó gbogbo wa tán, á sún leader yọ sún wọn. Ẹ fi leader lẹ̀, jẹ́ kí leader máa wòran. Tán bá kó gbogbo àwa tẹ́ ẹ̀ ń ṣe leader tá a jẹ́ followers ti yín yẹn, àwọ̀ àwọn tẹ́yìn fẹ́ máa ṣe leader lé lórí ẹ kò jù bẹ́ẹ̀ lọ. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Ẹ má ṣaláì má ṣọwọ́ sí wa, abẹ̀yìn ni. Ẹ má sọ pé torí gbogbo ohun tó ṣẹlẹ̀ ẹ, torí ìdí yẹn ńkọ́, kò sí ní tẹ́ fẹ́ ṣe mọ́. Rárá o. Ẹ túnbọ̀ máa jẹ́ ká máa rọ́wọ́ yín. Ẹ̀yin náà, ẹ máa gbúròó wa, ẹ máa rọ́wọ́ wa, ẹ máa ríṣẹ́, ẹ mọ̀ pé iṣẹ́ ń lọ. Ẹ mọ Ọmọlúkà tẹ́yìn fúnra yín ní tẹ́lẹ̀ pé mi ò ní jókòó kí n káwọ́ gbéra. Iṣẹ́ ń tẹ̀síwájú, but the only thing tó kàn ṣẹlẹ̀ ni pé kì í ṣe gbogbo tá a bá ṣe ń sìn la lè máa gbé sórí afẹ́fẹ́ fún yín. Ẹ mọ̀ náà, torí èmi náà mo ń pariwo pé a gbọ́dọ̀ máa fẹ̀dí ara wa síta jù lórí afẹ́fẹ́. No, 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 we don't need that. Ntòdó bá dé kì í ríta. A gbọ́dọ̀ fẹ̀dí ara wa síta. Kì í ṣe gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ ní màmá gbé wá sórí afẹ́fẹ́ wá sọ fún yín, but mo guarantee yín pé àwa à ń gbègbè sí àsinmi àsinmi. Gbogbo ohun tó bá gbà làwa náà máa ṣe pé kó fi ká fi lè bọ́ lóko ẹrú lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ gbà fún wa. Àwọn irúnmọlẹ̀, àwọn igba irúnmọlẹ̀ tó wà nílẹ̀ Yorùbá, wọ́n á dá sí, wọ́n á dẹ̀ fàṣẹ sí lágbára Ọlọ́run. Ojú òní tì wá. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọmọlúkà lórúkọ mi. Lẹ́ẹ̀kan sí, nọ́mbà mi ti wà nbẹ̀yìn. Tí o bá fẹ́ contact wa, ẹ contact, ẹ bá wa sọ̀rọ̀, ẹ pè wá, á dà yín lóhùn. Message ni o, direct ni o. Ah, Ọmọlúkà, mo fẹ́ fi nǹkan kékeré ránṣẹ́ sí ẹ o, fi account ẹ ránṣẹ́ o. Bẹ́ẹ̀ bá ti ń ṣe déédéé wa ló ṣe, yóò sì máa lọ ibi tó yẹ kó lọ. Iṣẹ́ dẹ̀ ń tẹ̀síwájú. Ẹ ṣé, mo dúpẹ́. Ọ̀wọ́n rí ṣòro gbé o, ìsìnkú pẹ̀yìn dà lẹ́yìn mi.